Ọmọ Yorùbá, Yorùbá wa, Yorùbá wa, ǹjẹ́ òun la máa tó jáwọ́ kó nu gbogbo ìwà bàjẹ́ yìí náà? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ fẹni ẹlẹ́ni lọ́rùn sílẹ̀. Kí ló dé? Ẹ̀yin Yorùbá, ẹ̀yin wá joyè pé, ah, in fact, mi ò tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ wá pe ọ̀rọ̀ ẹ̀yin Yorùbá mọ́ báyìí. Ọlọ́run, mi ò mọ nǹkan tí mo fẹ́ pe ọ̀rọ̀ yín mọ́. Àwọn kan kàn ń gbilẹ̀ sí ni nínú ìwà bàjẹ́. Àwọn kan kàn ń gbilẹ̀ sí lójoojúmọ́ nínú ìwà ká bàtẹnijẹ́, ká kàn blackmail èèyàn, ká kàn sọ nǹkan tí ò kàn tiẹ̀ ṣẹlẹ̀. Ẹdúná, ẹdúná, ṣé ẹ máa ń lọ ń gbá research ni pé kí ni kí n tún sọ ná, kí ni kí n tún fi tako ẹni iná? Because ọ̀rọ̀ yẹn kàn bá fún mi ni. Nígbà tí mo gbọ́ voice note yẹn, I was surprised pé ah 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 ah, kí ló dé? Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jáwọ́ kúrò nínú ìwà ìbanilórúkọ jẹ́. Kí ló dé? Kí lẹ́ni yìí ṣe fún yín? Kí ni bá Gani Adams ṣe fún yín? Ọ̀rọ̀ lórí bá Gani Adams òun ni mo fẹ́ sọ. Kí ló ṣe fún yín, ẹ̀yin ọmọ Yorùbá? Kí ló ṣe fún yín? Ẹ́ ah, Yorùbá, ah, èmi ò mọ ibi tí ọ̀rọ̀ wa máa ń lọ báyìí o. Ọlọ́run, ṣé báwọn àgbà ló pòwe pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì? Tá a bá support ara wa, ṣára ta la wá fẹ́ lọ support ni? Kí ni bàbá yìí ṣe fún yín? Ẹ tún fò fẹ̀rẹ̀ ń sìn, ẹ ló ń bá ìyá Mohbad ṣe wọléwọ̀de. Ah, Bukky Jesse, Lady K, ah ah, kí lẹ̀ ń bá ká? Kí lẹ̀ ń bá ká? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, kí lẹ̀ ń bá ká? Kí ni problem yín? Ìbéèrè ni mo béèrè, kí ni problem yín? Kí ni máa yí gbà lọ́wọ́ yín? Ẹ wo ṣùṣùṣùṣù, ẹ rí nǹkan tẹ́ ẹ fẹ́ fi tag ẹ mọ́, ẹ rí nǹkan tẹ́ ẹ fẹ́ fi bà lórúkọ jẹ́ mọ́. Ìbà Gani Adams, ẹ̀rọ, kí ló dé? Kí ló dé? Ọ̀rọ̀ yẹn kàn tiẹ̀ ń bá fún mi nígbà tí mo ti gbọ́. Ó kàn ń gbé mi nínú, ó kàn ń rú mi nínú sókè ni. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bi yín, irú ẹran wo ni Ìbà Gani Adams fẹ́ jẹ tí ò lè tàka sí pé ó yá, ẹ bá mi get irú ọmọ báyìí? Ẹ sọ fún mi. Kí Ìbà Gani Adams dìde lẹ́nu kó ní, ah, ọmọ Brazil lòún mi jẹ, I can bet you wọ́n máa bá wọn import ọmọ Brazil dé. Kán fò fẹ̀rẹ̀ kán lọ́mọ Germany lòún àwọn jẹ, kán lọ́mọ China lòún àwọn jẹ. Wàláì, Ọlọ́run ti kẹ́ bàbá yìí kò kọjá gbogbo yẹn. Ah, bàbá yìí ò lè bá wọn jọ̀pọ̀lọ́ tí ò lẹ́yìn. Bàbá yìí ò lè bá wọn jọ̀pọ̀lọ́ tí ò lẹ́yìn. Ẹ má bà bàbá yìí lórúkọ jẹ́ mọ́. Ẹ fi bàbá yìí lọ́rùn lẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ ṣe pariwo lé bàbá yìí náà lórí títí nìyẹn nígbà Odùduwà nation, Odùduwà nation. Ṣé ẹ gbàgbé pé gbogbo àwọn ọmọ Yorùbá náà la ní Odùduwà nation ni? Gbogbo wa náà lájọ ní, gbogbo wa lájọ ń jà fún un, tó dẹ̀ máa tẹ̀ wá lọ́wọ́ lágbára Ọlọ́run, lọ́lá àwọn alálẹ̀ Yorùbá, lọ́lá àwọn tó tẹ ilẹ̀ Yorùbá dó. Odùduwà nation ó máa tẹ̀ wá lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe pariwo lé bàbá yìí náà nìyẹn, tẹ́ ẹ challenge ẹ̀, kò sórúkọ tẹ́ ẹ pé tán, kò sí èbú tẹ́ ẹ bú tán. Ẹ tún mọ nǹkan tẹ́ ẹ tún fẹ́ fi bú mọ́ sìn, ẹ mọ nǹkan tẹ́ ẹ fẹ́ fi tarnish image ẹ̀ mọ́ sìn. Ẹ ló tún bá ya Mohbad ṣe wọléwọ̀de. Kí ló dé? Bukky Jesse, Lady T, ẹ jáwọ́ kò nú wà bàjẹ́, ẹ jáwọ́ kò nú wà bàjẹ́, kò lérè, kò síbi tó ń gbèyàn dé. Ẹ́ amúkáwí tán, ìwọ Lady T ní ìwọ kọ́ o, ìwọ kọ́ o, ìwọ kọ́. Ta ló release ẹ̀? Ta ló release ẹ̀? Orí page ẹ ni mo ti gbọ́ voice note yẹn. Ta ló release ẹ̀? Tí ó bá ń jẹ́ pé nǹkan tí inú tiẹ̀ náà ń dùn sí, ṣé bí wọ́n ló release ẹ̀? Wáyé tó wá ṣe ń deny? Ah ah, ẹ jáwọ́ kó nú wà bàjẹ́, ẹ jáwọ́ kó nú wà bàjẹ́. Kí ni bá Gani Adams fẹ́ fi ìyá Mohbad ṣe ládùúgbò àwọn ẹja tó pọ̀ nínú omi, àwọn fresh ẹja, fresh ẹja tó pọ̀ nínú omi? Kí ni bá Gani Adams fẹ́ fi ìyá Mohbad ṣe? Ẹ̀yin náà, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tẹ́tí kẹ́ gbọ́. Ṣé ọ̀rọ̀ yẹn ṣó make sense létí? Ẹ jọ, ẹ bá mi dá sí. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, ẹ bá mi comment, kẹ́ ẹ dẹ̀ bá mi tẹ like. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, mo fẹ́ kó go viral. Ẹ bá mi share kó dé ọ̀dọ̀ wọn gbogbo ọmọ Yorùbá. Yorùbá, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ronú. Ìjà tá à ń bára wa jà yóò ní mí nì. Ẹ jẹ́ ká ronú, ká máa dìtẹ̀ èèyàn kò sérè ń bẹ̀. Ẹ jẹ́ ká ronú. Àwọn kan ti wá gbé ṣíà, wọ́n ti wá gbé tébù síwájú, wọ́n wá ń jẹ nínú ìbàjẹ́, wọ́n mu nínú ìbàjẹ́.
Kọ́ bẹni ẹlẹ́ni lórúkọ jẹ́, iṣẹ́ táwọn yàn láàyò nìyẹn. Alálẹ̀ Yorùbá ò ní gbà fún yín o. Alálẹ̀ Yorùbá ò ní gbà fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń dìde ní pẹ́sẹ́ ànílẹ̀ Yorùbá ẹ fẹ́ bàjẹ́, àwọn alálẹ̀ Yorùbá ò ní gbà fún yín. Wọn ò ní gbà fún yín. Ẹ fi Ìbà Gani Adams, ẹ fi wọ́n lọ́rùn sílẹ̀, ẹ fi wọ́n lọ́rùn sílẹ̀. Ṣé bọ́ ló ṣàbó bà lè gbè mí, ẹ ṣe mí bẹ́ẹ̀ ṣe bá mi ni. Ẹ fi bàbá yìí lọ́rùn sílẹ̀. Ah, bàbá yìí gbìyànjú tó náà, ó gbìyànjú tó. Ẹ fi wọ́n lọ́rùn sílẹ̀. Ẹ kí ló dé? Ẹ wá rí nǹkan míì tẹ́lẹ̀ fi tarnish image wọn mọ́. The next thing tẹ́ máa sọ ni, ẹ ó ti ń bá ya Mohbad ṣe wọléwọ̀de o, ẹ ìyá Mohbad fẹ́ lò ní o kí àwọn OPC kan lè support ẹ̀. Gbogbo wa náà là ń wá justice fún Mohbad, tá a dẹ̀ máa gbà lórí ní agbára Ọlọ́run. Justice for Mohbad, a máa gbà. Gbogbo àwọn tó wà nídìí ẹ̀, Ọlọ́run máa tú àṣírí wọn, Ọlọ́run máa fi àṣírí wọn hàn láìpẹ́ láì jìnnà. But kí ló kan Ìbà Gani Adams síbẹ̀ tẹ wá ń lọ rò mọ́ ìyá Mohbad pé ó ti ń òun àti ìyá Mohbad o, wọ́n ti ń ṣe wọléwọ̀de o, ìyá Mohbad fẹ́ lò ní o, kí Ìbà Gani Adams lè lo àwọn OPC láti fi support ẹ o, láti fi bá a? Kí ló dé? Kí ló dé? Ẹ̀yin kọ́kọ́ máa dédé sùn, ẹ máa dédé jí, ẹ máa wò pé kí ni the next thing láti fi takú máa yìí. Ẹ kàn máa dédé frame, ẹ kàn máa dédé mú àhesọ ọ̀rọ̀. Òkè tó bá yẹ pé lóòótọ́ ni Ìbà Gani Adams wọ́n ń bá ìyá Mohbad ṣe wọléwọ̀de, where is your evidence? Níbo lẹ ti pàdé wọn? Hòtẹ́ẹ̀lì wo lẹ ti pàdé wọn? Níbo lẹ ti rí tó ti jọ ń ṣe wọléwọ̀de? Ẹni tó bá tiẹ̀ fẹ́ báyàn lórúkọ jẹ́, á tiẹ̀ fi evidence back ẹ̀. Abọ̀nbọ̀ sí kò ń ṣe pé bóyá mo fi ń support wọn. Ìbà Gani Adams ti kó nínú ẹ̀dá tó yẹ pé tó bá fẹ́ jẹ ọ̀pọ̀lọ̀, a máa wá jọ̀pọ̀lọ̀ tí ò lẹ́yìn. Ah ah, no, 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 no. Àpadà sí burúkú ò ní bá wọn. Adémọ̀tún ṣe ládùúrà sí àpadà sí burúkú ò ní bá wọn. Tó bá pè ní kọlà kírú Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, kó wá sọ pé ìyá Mohbad ló kàn tóun fẹ́ máa bá ṣe wọléwọ̀de, àà ládùúrà ẹja tó wà ní omi, ládùúrà ẹja tó wà ní omi, ìyá Mohbad ló àà nù. Ṣé tẹ rí ẹ̀yin tẹ mi ò fà tí mi ò mọ bí mo tẹ̀ fẹ́ sọ̀rọ̀ Yorùbá mọ́. Ọlọ́run, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe àfídíò yìí. Ó ń gbé mi nínú, no, ó ń gbé mi nínú. Ẹdó tí Ìbà Gani Adams bá ṣe nǹkan tí kò dáa, àwọn àgbà ilẹ̀ Yorùbá wà ń bẹ̀, wọ́n á pè wọ́n sákèsì, wọ́n á bá wọn wí. Kò wá ń ṣe irú ẹ̀yin ìsìn wẹ́wẹ́wẹ́ yìí lè máa wẹnu sí wọn lára. Á bọ̀ ń bọ̀ sí. Kò ń ṣe pé bóyá mo fi ń support Ìbà Gani Adams sẹ́. Àní Ìbà Gani Adams, wọn ò lè jẹ́rú ọ̀pọ̀lọ́ tó àná. Ìbà Gani náwọn aya titi wọn, wọ́n ná wọn lórí titi wọn láàfin ní ọ̀dẹ̀dẹ̀ wọn. Tọ́yẹ̀ tó wá fẹ́ ṣe pé ókè, wọ́n tún wá fẹ́ gbádùn ara wọn níta. Àwọn ọmọ gidi, àwọn ọmọ tó jojú ń gbèsè, irú wọn ní Ìbà Gani Adams máa jẹ. Kódà gan, Ìbà Gani Adams kò tiẹ̀ ní jáde, wọ́n máa lọ kó wọn wá fún wọn ni. Á dẹ̀ select pé ókè o, ó dá o, eléyìí ni mo fẹ́ náà wọn mọ̀ yìí. Ìbà Gani Adams ti kọjá ẹni tó máa lé obìnrin káàkiri. Obìnrin ló máa wá wọn, àwọn kan tó máa wá obìnrin. Tó bá fẹ́ wá wá obìnrin, obìnrin wá tán. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tiẹ̀ ẹ lísìn gbọ́rọ̀ yẹn. Ṣé obìnrin wá tán? Irú ìyá Mohbad ló wá kù. Ẹ tẹ máa sọ nǹkan tó tiẹ̀ bójúmu díẹ̀, ẹ sọ nǹkan tó tiẹ̀ bójúmu díẹ̀. Tẹ bá tiẹ̀ fẹ́ báyàn ní orúkọ jẹ́, ẹ tiẹ̀ wú ọ̀nà míì tẹ́ lè fi bà lórúkọ jẹ́. Kò ń ṣe irú ọ̀rọ̀. Ah, no, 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 no. Lady K, Bukky Jesse, nǹkan tẹ́ ẹ ṣe yìí, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ẹ jáwọ́ kó nú wà bàjẹ́. Ìwà bàjẹ́ ò lérè, kò lérè. Kí ni nǹkan tẹ́ fẹ́ gé níbẹ̀? Kí ni gé yín bẹ̀? Bukky Jesse, Lady K, kí ni gé yín bẹ̀? Ẹ jáwọ́ kó nú àwọn wà yìí. Ìwà tí ò dáa ni, ìwà abanilórúkọ jẹ́, ìwà tí ò dáa ni. Tí màá yẹn bá wá sú yín sìn, ẹ tún ní Ìbà Gani Adams dé o, ẹ ṣe nǹkan kan fún wọn o, wọ́n tún sú yín o, wọ́n tún ṣe. Ṣé mọ̀ pé ìbanilórúkọ jẹ́ ni nǹkan tẹ́ ẹ ṣe yẹn? Torí pé kí ni? Mo mọ̀ pé ẹ lè rí evidence yẹn, torí mo mọ̀ pé wọn ò lè ṣe, wọ́n ti ju èèyàn bẹ́ẹ̀ lọ. Àpadà sí burúkú tó máa mú wọn ṣe nǹkan bí òtí ẹ̀ ní bá wọn mọ́. Irú wọn kọ́ ló tó máa wá obìnrin, obìnrin ló máa wá wọn. Kí ló dé? Kí ló dé? Ẹ jáwọ́ kó nu wà bàjẹ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ronú. Lágbára Ọlọ́run, ṣe rí Odùduwà nation yìí, a dẹ̀ máa gbà. Tó bá yẹ pé nǹkan tẹ́ ẹ ṣe ń takùn wọn náà nìyẹn, lójú ẹ̀mí yín náà la ṣe máa gbà, tí ò sí nǹkan tó dẹ̀ máa ṣẹlẹ̀. Ìbà Gani Adams á dẹ̀ wà náà wọn tó máa lead the squad yẹn tá a máa fi gba Odùduwà nation. Bóyá tó bá tó wà lọ́wọ́ ń gbà yẹn, Mo wá tún fẹ́ máa wo àrà tẹ̀ tó fẹ́ dá. Kí ló dé? Ẹ tọwọ́ ọmọ yín baṣọ. Ẹ jáwọ́ kò nú wà bàjẹ́, kò lérè, kò sí gèèní bẹ́ẹ̀. Ẹ jáwọ́ kò bẹ́ẹ̀. Ẹ jọ, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ bá ń kọ́ máa kọ́ sí fídíò yìí, ẹ jọ, ẹ máa bá mi share ẹ̀ kí gbogbo àwọn ọmọ Yorùbá gbọ́, ká lè jáwọ́ kò nú ìwà bàjẹ́ yìí. Ẹ jẹ́ ká jáwọ́ kò nú ìwà bàjẹ́, kò lérè. Ẹ jọ, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ, ẹ jẹ́ ká ṣera wa ní òṣùṣù ọwọ̀. Ẹ jẹ́ ká ṣera wa ní òṣùṣù ọwọ̀. Òṣùṣù ọwọ̀ tẹ́ bá bẹ̀ǹdẹ̀ báyìí, kò lè kán láyé, kò lè ṣẹ́ sí méjì láyé, but ẹyọ kan ṣo tẹ́ bá kán báyìí, pàun ló máa ṣe. Ẹ jẹ́ ká sora wa pọ̀, ẹ jẹ́ ká dira wa mú, ẹ jẹ́ ká gba ilẹ̀ Yorùbá. Ṣé bọ́n ṣe ń ṣe wá ní ilẹ̀ Yorùbá yẹn, ṣé yẹn ló tẹ́ wa lọ́rùn ni? Ẹ jọ, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká mọ nǹkan táwọn máa sọ lórí social media. Ẹ jọ, ẹ jẹ́ ká jáwọ́ kò ní ìwà tí ó dáa. Ẹ ṣé gan, ẹ̀yin olólùfẹ́ mi. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ dẹ̀ fi ń gbọ́ mi ò ní di. Ní agbára Èdùmàrè, èmi ni màmá wá, ẹ̀yin ni màmá bá. Ẹ jẹ́ bá mi share fídíò yìí, ẹ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, kẹ́ dẹ̀ bá mi comment, kẹ́ dẹ̀ bá mi share. Iná ò ní tọ́wọ́ yín. Gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń rí owó tẹ́ ẹ fi ń ra data, tẹ́ ẹ fi ń wo prógámù yìí, iná ò ní tọ́wọ́ yín. Ire o,